Ìjọ náà gbé ohùn ọpẹ́ wọn sí Ọlọ́run àti ìdúpẹ́ fún rírí ìbẹ̀rẹ̀ ọdún tuntun yìí láàyè.
Ọdún ìtẹ̀síwájú 2022 ìyá
Nínú ìwàásù rẹ̀, Àlùfáà Olúṣínà Fápé ti ìjọ Church of Nigeria Anglican Communion sọ pé ọdún 2021 ti bá tirẹ̀ lọ sínú ìtàn pẹ̀lú gbogbo ìpèníjà tó bá rìn, àmọ́ ọdún tuntun yìí ni wọ́n fẹ́ fà lé Ọlọ́run lọ́wọ́. Ó wáá rọ àwọn ọmọ Nàìjíríà láti jẹ́ kí ìrètí àti ìgbàgbọ́ wọn dúró digbí láàyè nínú ọdún tuntun yìí sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó ń fi ìmoore rẹ̀ hàn, ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tó kún fún ọpẹ́ gidigidi fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó jẹ́ kí ó rí ọdún tuntun yìí, ó ní èyí tó ọpẹ́ ó ju ọpẹ́ lọ. Olóyè Ọbásanjọ́ gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn láti ṣe ìtìlẹ́yìn ìṣèjọba tó ń tukọ̀ orílẹ̀-èdè yìí, kí wọ́n sì ní ìgbọ́kànlé nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn náà ni ìpéjọpọ̀ ọ̀hún gba àdúrà fún ìṣèjọba rere, ààbò, ètò ọrọ̀ ajé tó dúró digbí àti àlàáfíà nígbà ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí tí yóò wáyé lọ́dún 2023 nílẹ̀ Nàìjíríà.